Hello, hello, hello. Ẹ̀yin èèyàn wa. Oríṣiríṣi nǹkan tó ti ẹ̀ dá bẹ́ẹ̀ náà. Ó dá bá òun, wọ́n ṣe ń sọ, ó dá bá òun. Wọ́n ní Ọlọ́run ló ní kí Simisola, àbúrò Naomi, wọ́n ló wá sáàfin lọ́sàn-án yìí. Wọ́n ló tiẹ̀ wá ń bẹ̀. Wọ́n ní wọ́n mọ̀ pé àwọn Ashley àti ìtọ́ ń pè ní Tóbi, ìyẹn ìyá oníbejì àtọwọ́dá. Lọ́ bá ní bí tí Naomi àti Simi tó wà níbi corridor, wọ́n ṣà ń ṣeré, wọ́n ṣe kiri. Wọ́n ní báwọn méjèèjì ṣe bẹ̀rẹ̀ sí ní bàṣẹ fún Naomi nìyẹn, Tóbi àti Ashley. Wọ́n wá ní ẹ̀rí àwọn husband snatcher, ẹ̀rí àwọn kinní kan, àwọn kinní kan. Pé kò síjọ́ tí wọ́n bá máa rí Naomi ní àrọ́wọ́tó báyìí pé wọ́n máa bù. Tó bá ń kọjá lọ, wọ́n máa èébú ni. Tó bá ń kọjá bọ̀, èébú ni. Pé Naomi ò ní ìsinmi. Àwọn náà ò ní ní ìsinmi lágbára ẹ̀jẹ̀ Jésù. Àwọn ogun ọ̀run máa lé wọn, ẹ ríran o. Naomi, ìwọ ṣáà ti ní sùúrù. Ìwọ ṣáà jókòó tì ẹ́. Ọlọ́run tó ti ń bá iṣẹ́ ẹ bọ̀ láti oyè ọdún yìí, tọ́lọ́run ti dá ẹ sáyé. Ah ah. Ọlọ́run yẹn yìí wà nídìí àrò tó ń bẹ́ ẹ sebẹ̀, tó ń sebẹ̀, tó ń sebẹ̀, tó kúrò nídìí àrò fún ẹ. Ìwọ àtàwọn ọmọ ẹ. Ń bo ná ogun tó ń gbé láti ìjọ́ tó tiẹ̀ ti lóyún yẹn. Ìyẹn gan ni kó máa wò pé Ọlọ́run wa yìí aláàánú ni, oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu. Ìwọ kọ́ ló ń gbèjà rẹ̀. Ọlọ́run ló ń gbèjà fún ẹ. Àwọn ogun ọ̀run ló ń gbèjà ẹ. Àwọn áńgẹ́lì náà ń gbèjà ẹ. Gbogbo everybody ń gbèjà ẹ. Ká má tí sọ pé àwọn màlàíkà tọ́lọ́run dìídì ti ara ẹ jáde. Wọ́n ti ara ẹ jáde. Àwọn náà àgàgà. Wọn ò tí ì rí nǹkan kan. Wọ́n á dọ́run, wọ́n á mọ̀ òótọ́. Ṣé wọ́n sọ wípé wọ́n yìí ń kìlọ̀ fún wọn? À ń kìlọ̀ fún wọn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Every minute. Pé kán jáwọ́ nínú iṣẹ́ ẹbí. Iṣẹ́ ẹbí ò pé. Kò sí nǹkan tó ṣe fún wọn. Pẹ̀lú bó ṣe ṣe nǹkan fún wọn tí Ọlọ́run tó dẹ̀ ń wò wọ́n ràn, tó ń wò ẹ́ ràn, Ọlọ́run ò wò ẹ́ ràn náà. Ká má wulẹ̀ dẹ́ṣẹ̀, Ọlọ́run ò wò ẹ́ ràn. Ọlọ́run dìde, ó wà pẹ̀lú ẹ ní gbogbo wákàtí, ní gbogbo ìṣẹ́jú, ní gbogbo àbọ̀ ìṣẹ́jú, ní gbogbo wákàtí, gbogbo ìgbà. Ọlọ́run wà pẹ̀lú ẹ. Torí Ọlọ́run kò dákẹ́, kò dákẹ́, kò wò ẹ́ níran. Ó ṣàbẹ̀rẹ̀ sí ní lé gbogbo eṣinṣin. Ẹni eṣinṣin tó bá fẹ́ bà lé Ọlọ́run á lè dànù. Àwọn èèyàn ni ò yé. Kò yé wa torí Ọlọ́run sọ wípé ọ̀nà wa kì í ṣe ọ̀nà Ọlọ́run. Ọ̀nà Ọlọ́run ẹnìkan kò mọ̀. Hey, Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ṣá máa sọ wípé Ọlọ́run ò rí gbogbo bí wọ́n ṣe ń lọ, tó ń bọ̀, tó ń lọ, tó ń bọ̀, tó ń wá ẹni jà. Ó tún wà nílé ẹ, wọ́n tún wá wá ẹni jà. Ah! Agbára ẹ̀jẹ̀ Jésù, ogun ọ̀run mímọ́ ẹ dìde ká parapọ̀ ká gbé Naomi níjà. Olúwa má ṣe wò pẹ́ tó, torí ìyà yìí pọ̀. Tógo bá ń jẹ́ tọlọ́run, tó bá pé lóòótọ́ àti lódodo ni wọ́n victimize Naomi níbi ìjókòó ẹ̀. Agbára ẹ̀jẹ̀ Jésù, wọn ò ní ní ìsinmi títí ọjọ́ ayé wọn. Títí ayé yìí yóò fi parẹ́, wọn ò ní ní ìsinmi. Wọ́n ti ṣépè fúnra wọn, wọ́n ṣépè fúnra wọn, kì í ṣàwa la ṣépè fún wọn. Wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ sí ní bú ọmọ yẹn nìyẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bú. Ah! Ní Simi wá sọ pé àǹtí mi, ṣé ẹ̀yin ni àwọn ará bíbá yìí ń bá wí? Ah! Ó ní ẹ má dá wọn lóhùn. Ó ní Naomi tí ẹ ṣe bí pé bóyá kò rí òun. Ó ní Simi wá sọ pé ṣé rí nǹkan tí à ń sọ fún yín? Pé ẹ wulẹ̀, ẹ tí ẹ gbọdọ̀ wá sáàfin. Ilé gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí kò yẹ yín. Tọ́ bá ti rí pé kò sí kábíyèsí nílé, ah, náà máa ń bẹ̀rẹ̀, náà máa ń wọ́n ṣe gbogbo ètò máa ń ṣe. For how long ni kábíyèsí fẹ́ máa dúró sílé máa ṣọ́ Naomi? Ọlọ́run ló ń gbèjà Naomi jà. Naomi kẹ̀dẹ̀ ré kò dẹ̀ lè gba ara ẹ̀ lẹ̀. Wọ́n ní before you know it. Wọ́n súnmọ́ Naomi, wọ́n ní Ashley bó ṣe súnmọ́ Naomi yẹn tó kì í fọ̀tí. Èé, wọ́n ní bó ṣe ká wọn lára tí wọ́n ti rí pé kò sí Naomi nílé. Ìjọ́ kìíní àná náà sọ wípé olórí Tóbi ló súnmọ́ Mariam tó fọ́ etí ẹ̀. Wọ́n lọ ọpẹ́lọpẹ́ security, women security, woman security yẹn. Òun ló gbèjà Naomi tó ní ẹ́, wọ́n ní àwọn ọmọ Àwọn ọmọ ọ̀dọ̀ Naomi wọ́n wà nítòsí. Tán rí bí Tóbi ṣe kun, tó fi aṣọ ẹ̀, aṣọ Naomi tó fi kùn lọ́rùn. Tó ní ìwọ kan mò ń bá kò sọ̀rọ̀, kó ṣe kíni. Láì ṣe ẹrú wọn níbi tí ìtara àti owú jíjẹ tó pọ̀ jù fún wọn. Ọpẹ́lọpẹ́ àwọn tó ń tọ́jú Naomi, àwọn guide Naomi lọ, wọ́n ṣe sáré lọ pé àwọn security. Káwọn security tó dé bẹ̀, wọ́n wá bá Tóbi tó kun Mariam lọ́rùn. Wọ́n ní woman security ló di ìfọ́tí lù ú. Ẹ mọ̀ pé àwọn ọkùnrin wọn ní wọ́n yìí ń bẹ̀rù wọn. Thank God pé obìnrin wà láàárín àwọn security. Wọ́n ló kì ìfọ́tí lu Mariam. Ojú Mariam, wọ́n ní Mariam jàre. Ojú Tóbilọ́ba. Wọ́n ló kì ìfọ́tí lu ojú Tóbilọ́ba. Ìfọ́jú olóyìí àbí ìfọ́tí eléyìí, wọ́n ló yìí kọ́. Ó kọ́ ló bá, ìjà wá di ìjà òun àti security obìnrin. Wọ́n ní ìyẹn na bastard sí lára. Wọ́n tí bá ti rí security yẹn, obìnrin yẹn pé òun náà wà hefty o. Ó lanky gidi gan pé, "Ah, kí lọmọbìnrin yìí ṣe fún yín? A fún yín ní gbogbo owó wà tẹ máa tẹ̀ ń tọ́ ń jà, tẹ̀ ń ṣe kíni. Ẹni ẹlẹ́ni tó ṣẹ̀ bímọ." Wọ́n ní ìyẹn na blue black tó sunkún lọ sí chamber ẹ̀. Ẹ ṣáà gbọ́ gbogbo ẹ̀, a ti sọ gbogbo ẹ̀, ká má tún lọ repeat ẹ̀. Wọ́n ní bí Simi ṣe wá ní, "Ẹ́, àǹtí mi ìyá leléyìí o, kí lẹ̀ ń wò, kí lẹ̀ ń wá nítorí kíni?" Wọ́n ní Naomi dákẹ́, ó ṣà ń wò. Ah! Wọ́n ní kí ni Naomi, kí ni Simi? Ó wá gbé chair tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn yẹn ló kàn wó mọ́ Ashley lórí àfi ìwé. Wọ́n ní Ọlọ́run ló ti ẹ̀ yọ tí ìyẹn ò bá kú dànù lọ́sàn-án. Wọ́n ní ìyẹn kàn ó kàn gbé chair, ó wó mọ́ lórí. Ó ṣubú yàkàtà sọ́hùn. Wọ́n ní ọpẹ́lọpẹ́, ọpẹ́lọpẹ́ Simi, ọpẹ́lọpẹ́ Simi kí àwọn security tó gbọ́ pé, "Eh, kí ló ń ṣẹlẹ̀?" Bí gbogbo wọ́n ṣe bò wọ́n nìyẹn tó wá dẹ̀ làjà pé tí ó bá jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní èyí Tóbilọ́ba, ìyẹn náà ń sáré bọ̀. Ìyẹn sáré bọ̀ tó fẹ́ gbèjà pé Ọlọ́run ló ní àwọn security náà wà nítòsí náà làjà. Pé ṣùgbọ́n Ashley pé kò lè fara re lo ìgbádùn ayé ẹ̀ lénìí tí wọ́n ti wó chair mọ́ lórí. Ẹnu kí orí ẹ̀ scatter àbí kápá ẹ̀ kán àbí kí ọpọlọ ẹ̀ dàrú. Ìyẹn lénìí yìí. Ẹ̀hẹn, wọ́n ní ó ti ẹ̀ dà bẹ́ẹ̀. Wọ́n ní dàda ò lè jà, ṣùgbọ́n gbá ó lábúrò tó gbójú lé. Ní Simi wá sọ pé, "Ẹ́, àǹtí mi, ṣé nǹkan tí ẹ̀ ń fojú wí lélẹ̀? Ah, eléyìí ti pọ̀ jù. Àǹtí mi, eléyìí ga jù." Wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ lọ́sàn-án yìí ni. Irú ayé wo nìyẹn? Irú kí wá lélẹ̀? Ṣé ẹ mọ̀ pé ara yẹn ń ta yẹn? Wọn ò jẹ́ kó dé ọlọ́jọ́ gbogbo ọjọ́ festival. Gbogbo bó ṣe yẹ kó ṣe ní ọlọ́jọ́ festival. Naomi ti gba ipò lọ́wọ́ ẹ̀. Although Naomi ò bá wọn ṣiṣẹ́, ó kàn fi ìjókòó kẹ́ ọkọ ẹ̀. Ó jókòó sáyé ọkọ, ọkọ ẹ̀ ló invite ẹ̀. Ṣèbí ọkọ ẹ̀ máa ń bá a lọ sí ṣọ́ọ̀ṣì. Ẹ̀hẹn, òun náà dẹ̀ lọ síbẹ̀. Ọkọ ẹ̀ invite ẹ̀ láti pọ́n kábíyèsí lé. Ṣùgbọ́n ẹ̀mí àtọkàn gbogbo nǹkan tó ń ṣe, ó jìnnà sí ibi tí Naomi wà, kò bá wọn participate torí ó mọ Ọlọ́run tó. Ó rí pé nǹkan tó ń gbàgbọ́ jọ́kan jọ́kan, òye á yé wọn torí ẹ. Ìgbà tí òye ò yé wọn, nǹkan tí èèyàn bá mọ̀, ó jẹ́ ọ̀gá ẹ̀, ọ̀gá ẹ̀ ni. So, ẹ̀bẹ̀ tí ẹ, wọ́n ní Ashley pé léni yìí, òun ló mọ ibi tára ẹ máa kù sí léni o. Ọpẹ́lọpẹ́ pé ẹ̀sìn mi wà around. Ẹ ti jọ́ ọ̀la fẹ́ ṣe yẹn dà. Ẹ̀tọ́ Ọlọ́run ló lùgbèjà Naomi. Ẹ̀yin èèyàn, mo ní kí n sọ fún yín. Àpòrókò kan tí mo tún rí, mo ní mo gbọdọ̀ gbà. Bó ṣe ń lọ ni màá máa gbé fún yín. Bó ṣe ń lọ ni màá máa gbé wá sétí gbọ́ yín. Torí mi lè jókòó kí n gbọ́rú eléyìí. Torí tó bá ti ká mi lára, màá fọ̀, màá sọ fún yín pé, "À, nǹkan báyìí, báyìí, báyìí mo máa gbọ́." Ó yẹ kí ẹ̀yin náà gbọ́ ká jọ sọ àsọyé pọ̀. Kẹ́ ẹ lè bá mi share, kẹ́ bá mi like. Ẹ̀yin èèyàn mi tó ṣẹlẹ̀ kẹjọ. Àwọn èèyàn mi tó mọ what's up. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń like. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń bá mi subscribe. Ẹ ṣé o. God bless you. Ẹ bá fi tó kù sí comment section. Ẹ ṣé gan. Ọlọ́run á wò wá pọ̀ o. Ayọ̀ la fi parí ọdún náà.
Láyọ̀ àtàlàáfíà in Jesus' name. Amen.